US Army strong, US Army strong, US Army strong, the number one in the world. The greatest thing wey happen to me na be say I joined the US Army in my 20s. I left Nigeria in my 20s. US Army strong. Grace wey dey shine on, grace wey dey shine on. Nobody fit check am. Nobody fit check am. I dey see all una celebrities and some of una, you know, some of una pastors, una dey talk rubbish. Una dey talk rubbish. Say, number one, make I first start from this place. Una talk say, shey na now USA come like America? Shey na now USA come like America? Say USA no like America. Number one, go and check fact. I know say most of una for Naija na be mumu. Na why I look, I comot there when in my na wetin dey talk for mouth, na mouth una dey always talk. Una talk say USA no like Nigeria. Say shey na now they just like Nigeria? Shey una know say Nigeria na im get the highest population of Africans for USA, and USA no like Nigeria? Go and check, 'cause una no dey check record, una no get sense. All una do na to cruise. We don know say na cruise Nigeria dey for, no sense. Just come catch cruise online, nobody get sense. After 3 days, you don forget, you don move on. Anywhere belle face fans, una no get sense. Na why una president, all una leaders, dem dey chop una head, una no get sense, 'cause they know say most of una no get sense. Na thank you no buy me una get. Lekki toll gate happen, all happen, they kill many people, they lie say na AI, say e no happen. Una no get sense, no brain. I always thank God say I join the greatest force, covered by the greatest force. They no born anybody papa mama well up on top of my own lyrical wey head. Una talk say US no like America, USA no like Nigeria. Na Nigeria plenty pass for America. Go and check your record. I don't just talk like you all wey be say una no get sense. I no dey do research. Na Nigerians plenty pass for Yankee among all the old Africans. But USA no like Nigerians. But na Nigeria plenty pass. Number two, una go dey spread the yeye rumor, dey see all those olori buruku, Portable, all those idiots, Mr. Jollof, all those gay wey no get sense. Wey be say na all of them don try to apply for American visa. They no give that Jollof. The Portable don beg for American visa more than 25 times before they come give am the 26th time. All those gay, they don go US embassy, they deny them. They plenty like that. And at the end of the day, na America they still come settle down. They come dey gbé pali with their old age. Àwọn olórí burúkú. Na Yankee dey save all of them life. Nobody. But na this same Yankee una talk say no like una. Na this same Yankee una dey come. Wey be say all of them dey use do last hope. All na British. If na life don spoil for Naija, una don fall off. Na Yankee una go come, come dey gbé pali. Where I dey always talk, evidence yakpa. I save am. Mr. Jollof don go US embassy more than 5,000 times. They no give am visa. Olórí burúkú. You come dey talk say na now America like Naija. Nigerians na im plenty pass for America among the whole Africans, and USA no like Nigeria. Number two, una talk say if USA go any country, say any country wey they enter, e dey always scatter. Na lie. Una no get sense. Una no dey do una research. Na olórí burúkú be most of una. Na why I japa in my 20s. Na come join the greatest force, which I'm always happy. Fake army wey dey kpo, e pain them. You understand? E pain them. US Army tó gara, fake army dey. Una talk say US Army, dem dey go anywhere wey dem go, say dem dey always make sure say the country no progress again. Na be olórí burúkú. Make I count the numbers of country wey US Army dey, wey the country still dey progress. We have a base in Poland. Poland is still progressing. US Army is in Poland right now as I'm talking. US Army is in Germany. Why their country? Why we not steal their natural resources? They are coming to steal our natural resources. And any country where they go. How can you come from one country and be stealing somebody's natural resources? How is it possible? If at all, if any country will steal anybody's natural resources, it's gonna be with the permission of that government. Una no get sense. Na wetin, how long una go take move for Nigeria? All una politicians don know say una foolish. Una no get sense. Na why they always play una brain. How can somebody come from another country and enter another man's country and be stealing their natural resources without the approval of that government? How is it possible? It's not possible. So if at all, if any country will even want to steal anybody's natural resources, it's with the permission of una oga. So it's not possible, which is a lie. Orí yín ti burú ni. Una go talk say any country wey US go, e no dey progress. Libyans are the one that killed Gaddafi themselves. It's not America. America has nothing to do. Show us your evidence. Because you all are entering my DM. Some people are entering my DMs. Ah, this and that. Don't come. Oh. Mr. Trump is not telling, Mr. President is not telling us to go to, they not tell US Army to go to Nigeria to go kill, they know, it's not to kill anybody. It's for peacekeeping. They are not going to Nigeria to fight innocent soul. What Mr. Trump was talking about, Mr. President is talking about, is that they should stop killing of the Christians. And the Christians could be anybody, because if they come for peacekeeping, It's everybody they will protect. Because no be say they go write am for anybody else, say this one na Christian, this one na Muslim. Mr. President don't need any of your natural resources. We have everything in America. That is why all of una dey come America. And the country we are fighting for, that's why we stand for America, because that's the country I'm fighting for. So all of na everything na here dem dey come. They come dey gbé pali, all them Dr. Seed. All of them, they plenty. Today is not the day where J1, all of them dey dey here. After their career don crash for Naija, na here they come. All of them, na America they come. Why they no go another country? But na America wan come steal your natural resources, but all of them wan come America. Na no say na dey mad. The whole world wants to come to America. The country be defended by the Marines and the US Army. All of them wan come thief. But you all will be talking shit about America. Una go talk say America is the one sponsoring all those kidnapping, terrorism in the world. Where is the evidence? Where is your evidence? Why all of una dey come America to survive, to come do paper? Ẹ̀yin olórí burúkú, ẹlẹ́sìn. We have a base in Poland. Why we no steal the natural resources? We have a base in Germany. We have US Army went to Afghanistan to work with security forces of Afghanistan to fight against Taliban. They didn't go there to fight Afghanistan. They went there to fight Taliban that are fighting Afghanistan. And we left Afghanistan because we spent too much money in Afghanistan. We lost like 1,000 soldiers. Taliban that died, they are over 100,000. Taliban wey kpai for Afghanistan is over 100,000. Go and check. We only lost 1,000 soldiers or thereabouts. So US Army is the number one. There's nothing like we left, we ran away from Afghanistan. We didn't run. We left Afghanistan because we were there to help their security forces and we are paying too much money. It's not like all those idiot soldiers that doesn't know anything. Like this one that is following, wey dey follow Portable talk, wey don't know anything about. See as they follow Portable talk. See person wey dey follow Portable talk. This one, like mumu, like mumu like this. See. See as they follow Portable talk. You no get energy. See soldier wey suppose position Portable, wey suppose gbé ṣépè. This one no know anything about army. He doesn't know anything about army. Forget him rank. See as he dey talk. Wey suppose, I no fit talk make Portable dey talk because there is action. Na we go go be army. We get action. Anywhere we enter, people dey fear us. We know the history. USA Army didn't go to Afghanistan to steal their natural resources. We went there to support the Afghanistan security forces to fight the Taliban. And they were able to, you know, to bring down US Army of like 1,000 soldiers thereabout. Taliban wey kpai for there is over 100,000. The way we drop. We left Afghanistan. We didn't run away in Afghanistan. We left there because we spent too much money there. We have all our big, big planes there. Mobility Command, Air Mobility Command, everything we comot am for there. All this one don't know anything about army. All our equipment, we even left some because we are wasting money there, over billions of dollars. That was why we left. We didn't run away in Afghanistan. They know, we no many Afghanistan Taliban wey kpai Afghanistan. We didn't go there to fight Afghanistanis. We went there to fight Taliban, to help Afghanistan security forces. Any country where you see Americans going there, we are going there to help their security forces to stop ISIS. We are not going there to fight them because you people don't have sense. We are not going to fight any countries. Most people wey join army, they don't know anything. They just join army. Most Nigerians wey join army, they just join army because of paper. They don't know anything about the army. Na we don go be army. Na we dey represent army. Those ones don't know anything about army. We have base in Germany. We have base in Poland. We have base in Kuwait. Up to now, why we no see the natural resources? We have base in everywhere. Iraq. Till we just left. Why we no see the natural resources in Iraq? We have base almost. We have base in Jordan. Camp Arifjan for Jordan. Why we no see the natural resources in Jordan? We are always there for peace. We are always, because the whole world, they rely on US Army. They rely on US Marines. So that's why we are always out there to support. We haven't fought war in a very long time. Maybe the last time we fought war, maybe it's the Vietnamese time. We haven't fought war. Any place we go to is for peacekeeping. We are supporting because the whole country depend, not like all those Chinese when they come America, when they come, they suffer. Chinese is good, Chinese is good. They are coming to America to do paper. Have you seen any Americans go to Chinese to do paper? All na mouth. America is the greatest country. So respect Mr. President. We are not going to Nigeria to fight the innocent people. Mr. President is sending the troops there to stop terrorism, to stop genocide, to stop kidnapping. They are not going there to fight Nigeria. All those ones say, all those one boy Portable, all those Mr. Jollof, they talk, those gege, those idiots, those illiterate, those na pastor, them be olórí burúkú, those show with all of them. They are going there to support the masses, people that have been taken advantage of. Now we don go be military, we know the work. We know the work. But my journey here, so I just say make I clear na doubt.
US Army strong. Fight for the right and the army is rolling along. And it's IIA. The army's on its way. Stand on the kid is not strong. If you ever go, you will always know that the army is rolling along. God hear their father. That we gonna be the US Army, no be all those nonsense that they sell, all those Nigerian that they sell, we don't know anything about the army. God hear their father. Fake army, boy.
Ó ti ń rúgbọ́ bọ̀ o. Àjọ máa mú nǹkan balẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn ni. Ẹ̀yin ará mi, mo mọ̀ pé ti gbọ́, ṣùgbọ́n gbogbo ohun tẹ́ bá gbọ́ ni mo tún máa ń yànnàná lórí platform yìí. Wọ́n ní bàbá wa, bàbá T-Pain, ó ti fohùn sókè, ó ti gbóhùn sókè pé gbogbo yánmọyànmọ rádaràda tí Donald Trump ń sọ torí fó fẹ́ gbé po, ó fẹ́ control wa ní, irọ́ ló ń pa. Ẹ̀yin ará mi, ọmọ ìyá mi, ọmọ ìyá mi, ọmọ ìyá mi, ṣe gbọ́n tí bàbá Tinubu wí? Ó lóun ò fẹ́ kí Amẹ́ríkà control wa o. Èmi náà fọwọ́ sí i. Kí wá ń ṣe Amẹ́ríkà nìkan. Bàbá Tinubu tí ò fẹ́ Amẹ́ríkà, tí àwọn Fúlàní ń pa wá lórí ilẹ̀ wa láti bí ọdún 2.5 tó ti wọ́ sórí àpèrè, bàbá Tinubu ò sọ nǹkan kan sí o, kò béèrè fún help o. Àwọn DSS ò pa wọn, ò tí ì mú èèyàn kan kán lóhun rè kán gbójú ẹ̀ síta. Bàbá Tinubu wá ń pariwo United States of America. Bàbá Tinubu fún ara ẹ̀, yẹ̀yìn ara mi, hypocrisy wà lọ́wọ́ ẹ̀, àbòsí wà lọ́wọ́ bàbá yìí, mọ̀nàfìkì ó wà lọ́wọ́ bàbá yìí, àgàbàgebè ó wà lọ́wọ́ bàbá T-Pain. Bàbá Tinubu kan náà yìí ló fa Macron, Emmanuel Macron of France mábẹ́, tó ń tẹ̀lé Macron bí èkúté ilé, tó ń tẹ̀lé Macron bí ẹdìyẹ tó fẹ́ sọfẹ́sọ̀ yẹ́nu, tó ń tẹ̀lé Macron bí pẹ́pẹ́yẹ, àtòun àti ayagba tó ń gbé sílé. Kí ló ń ṣe pẹ̀lú Macron? Ṣebí globalist náà ni Macron. Macron tó lọ sí Burkina Faso, tó ń wọ̀ wọ́n ní gold for more than 60 years, tí ò jẹ́ kán lówó fi tọ́jú ìlú. Bàbá Tinubu gbé Macron sẹ́yìn o. Òun kan náà ló gbé Chagoury, Ronald Gilbert Chagoury, àwọn criminal ní Lebanon, ló gbé sẹ́yìn. Bàbá Tinubu ò gbé sẹ́yìn nìkan o. Bàbá Tinubu ti talẹ̀ Yorùbá, Bar Beach Yorùbá, Bar Beach Yorùbá. Mo tútù sọ, bàbá Tinubu ti ta Bar Beach Yorùbá fún àwọn Chagoury, àwọn olè. Ẹnu mi gbà o. Àwọn criminal tí bàbá Tinubu bá deal nìyẹn o. Ó ráwọn yẹn, kò lé wọn o. Banana Island tó belong to wọn lè ilẹ̀ Èkó, ó ti gbé fún Chagoury o. Part of Maiduguri, bàbá Tinubu ti tà á fún, ó ti tà á fún Macron of France o, pé kán wá dá military camp síbẹ̀, or military base ló pè. Ṣe rí pé bàbá Tinubu alágàbàgebè ni, amukumẹ́kọ̀ọ́ àgbàlagbà ni wọ́n. Kò fún Amẹ́ríkà, but kò mind France kán wá jókòó sórí ilẹ̀ wọn, ilẹ̀ wa. Kò mind àwọn Chagoury kán máa gbalẹ̀ àwọn lọ́nílẹ̀ jù. Chagoury, wọ́n ti kọjá ọmọ ìlú, wọ́n ti do nílùú. Ronald àti Gilbert Chagoury of Lebanon, wọ́n ti kọjá ọmọ Nàìjíríà o. Àwọn ló ń rule Nàìjíríà fún wa. Bàbá Tinubu wá ń fẹ́ fún wọn òfẹ́ Amẹ́ríkà, k'Amẹ́ríkà má control òun. Ojoojúmọ́ làwọn Chinese ń wa gold wà nílé Ifẹ̀. Kí lẹ rí ṣe sí? Ẹ̀yin bàbá oníkòmọkòtọ́ yìí, ẹ̀yin ará mi, ẹ máa wo double standard, ẹ máa wo hypocrisy bàbá Tinubu, bàbá tó ń wo àwọn Boko Haram, àwọn ISWAP, àwọn Lakurawas, àwọn Musibau, àwọn Ahmed, Tó ń pa wá lọ́sàn-án, tó ń pa wá lóru. A lè sùn nílé wa lóru, a lè jáde láàárọ̀ ká lọ síbi iṣẹ́. Àwọn àgbẹ̀ ò lè lọ sóko, àwọn ọmọdé wa ò gbọ́dọ̀ jáde. Wọ́n ń rape wọn, kidnap wọn. Ẹkú olórí burúkú wo ni bàbá Tinubu wa ń pariwo ń sìn, tó ń ké bí egbére bí egbére tó gbẹni lọ́wọ́ ẹ̀? Kò tí handle. Bàbá Tinubu ò handle àwọn tó ń pa wá lórí ilẹ̀ wa o. Wọ́n ní genocide wà Nàìjíríà. Àwọn sọ̀ǹgbẹ́tọ̀ bàbá Tinubu nírọ́ ni. Ṣé bàbá Tinubu máa sọ pé wọ́n mọ tó ń ṣẹlẹ̀ ní Benue ni, or Plateau State ni, or Ìlọrin ni, or lẹ́tà tí àwọn Boko Haram ṣe ẹ̀kọ́ sí wọn lóńdó? Bàbá Tinubu ò mọ kankan bẹ́ẹ̀. Amẹ́ríkà ló wá ń fẹ̀ fún sí. Amẹ́ríkà ni bàbá Tinubu ń pariwo mọ́. Ẹ bá mi sọ fún bàbá Tinubu pé kán fi làpálàpá sílẹ̀ o, kán lọ wo orí wọrápá, kán lọ wo ẹ̀tẹ̀ tó ń jà àwọn ọmọ orílẹ̀-èdè wọn. Làpálàpá ni bàbá Tinubu rán, ló ń fi grease pa lórí. Ẹ̀tẹ̀ ti bò wá, omi ti mú wá bí ọrùn wa. Fúlàní ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá. Bàbá Tinubu ń bá wọn ṣe peace, ó ń bá Boko Haram terrorist ṣe peace conference. Àwọn tó wọ́n bá ṣe peace conference, wọ́n gbé gbogbo ògbọ́n wọn àti ọta àbọ̀ wọn sọ́rùn. Wọn ò kọ́kọ́ sọ̀rọ̀ àǹdí wọn kọ́ gbà yẹn. Àwọn Boko Haram ló wọ́n ń dictate nǹkan tó fẹ́. Wọ́n láwọn ti release 50, so kí anybody má yọ àwọn lẹ́nu, kó má dé ọ̀dọ̀ àwọn. Ṣé ìlú la wà yẹn? Ṣé ìlú tó lórí wà nìyẹn tí governance ń lọ, hegemonic governance pẹ̀lú egregious activities tó ń lọ lórí ilẹ̀ wa? Bàbá Tinubu wá láyàláyà, ó rò pé àwọn ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀ sí Amẹ́ríkà tó yẹ pé tó bá wọlé gan, ológun sàn yẹn ní nǹkan tó máa fi defend ara yín. Àbí embassy tí Amẹ́ríkà níbẹ̀, ẹ rò pé wọ́n ní lásán ni? Ẹ̀yin ò mọ̀ pé nǹkan ogun wà ńbẹ̀? Ṣé ẹ mọ̀ pé nǹkan ìjà wà ńbẹ̀? Tó bá bẹ̀rẹ̀, aṣọ ọ̀kẹ́ lọ́kọ́kọ́ máa jó mọ́ ẹ lórí. Èmi náà support globalist o, kán wá ganu kalẹ̀ sílùú wa. Gbogbo ìlú ló fẹ́ ganu kalẹ̀ sí Nàìjíríà. Wọ́n ti mọ̀ yí pé amukú mẹ́kọ̀ọ́ làwọn tó ń rule wa. Wọ́n ti mọ̀ pé tán bá ti dáyà já yín, ẹ máa fò gànà ni. Wọ́n ti mọ̀ pé ẹ̀ní kan ṣe oníranù irin kò sọ́bẹ̀ ńlẹ̀lẹ̀ ń rìn. Bàbá Tinubu, ìsìn lẹ́nu yín wá mú, lẹ́nu yín mú bíi razor blade, lẹ́sọ̀rí kankan bí orí bí ọrùn máṣíìnì Ìgbò. Lẹ wá ń pariwo pé Amẹ́ríkà ò lè rule yín. Amẹ́ríkà ò rule yín. France tó jókòó tì yín lórí ńkọ́? Lebanon tó jókòó lé yín lórí ńkọ́? Àbí Ṣàgúrí àti Ronald àti Gilbert, Abẹ́òkúta àbí Ìbàdàn wọn ti wá? Ẹ̀yin bàbá amukun mẹ́kọ̀ọ́, àwọn Chinese ń wa góòlù lọ́tún lọ́sì ní Sambisa. Kí lẹ ṣe, bàbá Tinubu? Àwọn wo lẹ rò pé ń tàn? Àwọn wọn lò pònú òpònú tó ṣàyàdélẹ̀ torí wọn ò pé tó máa believe gbogbo rádaràda rédèrèdè tẹ̀ ń sọ lẹ́nu. Ẹ jẹ́ kọ́wọ́ ọmọ yín bá ṣọ́, kẹ́ ẹ kó owó ọmọ yín bá ṣọ́, kẹ́ lọ ask for help. Bẹ́ẹ̀ ṣe máa checkmate Fúlàní tó ń pa àwọn èèyàn yín, torí pé kán bá pa àwọn èèyàn yín tán, bàbá Tinubu, ẹnu ọ̀nà lé yín ló ń bọ̀. Tán bá rí yín ní Aso Rock, wọ́n á pàdé yín ní Bourdillon. Àwọn ilé onílé tẹ gbà tẹ sọ ní tiyín, wọ́n á pàdé yín bẹ̀. Ẹ̀yin ọmọ àlè, ọmọ àlè tẹ́ ń fọwọ́ òsì júwe lé baba ńlá baba yín, oníjẹkújẹ Oliver Twist, àgbà òṣìkà, àgbà òṣì níyìn o. Bàbá Tinubu, àgbàyà, ẹ níbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ fi ọ̀pá, á fi tape rule wọn ìyá yín fún yín lójú gírọ́ọ̀sì.
Ẹ̀yin bàbá rádaràda rédèrèdè yìí, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ rí ariwo tí bàbá Tinubu ń pa lórí Amẹ́ríkà. Bàbá Tinubu ò lè pariwo lé Fúlàní lórí. Àwọn ọmọ panipani, àwọn ọmọ amújẹ, àwọn ọmọ abámàlúùsùn, àwọn ọmọ amùtọ̀ àfihàn fọ́rí. Bàbá Tinubu ò lè pariwo lé wọn lórí. Ó wá jáde síta, Amẹ́ríkà ló ń pariwo lé lórí. Ṣé Amẹ́ríkà ló ń pa wá? Wọ́n tiẹ̀ fẹ́ gbépo wa, èní kọ́ lẹ ti ń tepo fún wọn lọ́fẹ̀ẹ́ lófò. Tẹ́ ti fowó, ẹ ti fi gbogbo owó epo ìlú, ẹ ti fi yáwó tán. Èló lẹ́ ń gbà lórí epo náà? Epo tẹ́tí tẹ́tí tí Buhari ti cede for the next 25 years, ẹ ní rí epo, ẹ lè rówó epo. Wọ́n ti ya, wọ́n ti kówó epo fún yín. Bàbá onímọ̀kùmọ̀kùn rádaràda rédèrèdè. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ pa oriwo fún bàbá Tinubu kó kọ́kọ́ lọ handle Lakurawas, kó lọ handle Islamic State of West Africa Province, ISWAP, kó lọ handle wọn náà o, kó handle Boko Haram, kó tó máa gbé ẹnu tìrìpì, ẹnu gbàngbà, ẹnu òbúkọ, kó tó máa gbé síta, kó tó ní òun fẹ́ bá Amẹ́ríkà yànnàná ọ̀rọ̀. Kọ́kọ́kọ́ lọ ṣe ti Fúlàní náà. Tó bá handle Fúlàní, àwa ọmọ ta fẹ́ sọ fáwọn alákọ̀rí, because kì í ṣe Amẹ́ríkà nìkan ló ń wá lu ẹ o. Gbogbo globalist náà fẹ́ ṣe yẹ̀ǹgẹ̀dẹ̀ sí Nàìjíríà lọ́rùn, torí wọ́n ti mọ̀ pé ẹ̀yin olórí burúkú lẹ̀ ń rule wa. Olórí burúkú nìyí, kò sórí kankan tó da lọ́rùn yìí. Ẹ ní vision, ẹ ní mission fún Nàìjíríà ju pé kẹ́ máa jí owó lọ. Owó tẹ́ máa jí tó yẹ pé pósí lọ́ máa fi rà. Owó tẹ́ máa jí tó yẹ pé London lẹ́ máa fi ṣe surgery. Owó òṣìwò lẹ wá ń kó? Owó ìranuwo lẹ ń jí? Àìsàn náà lẹ máa fi wò títí tó máa fi pa yín síbi tẹ́ ń lọ. Àrùn náà lẹ fi ń wò, surgery náà lẹ lọ fi ń ṣe. Tẹ́ bá kúrò ní France, ẹ lọ London, wọ́n lọ wò yín. Wọ́n á lọ pè yín later. Bàbá Tinubu ò ní kankan ṣe wọ̀nyí. Ara mi, ẹ má jẹ́ àtànra wa. Tẹ́ bá wo ohun tí bàbá Tinubu fẹ́ ṣe, ó ń wá all kinds of side tracks tó máa confuse yín, tó máa distract yín, so that ẹ ní mọ̀ pé wọ́n ń pa yín lógúnlógún, wọ́n ń pa yín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bàbá Tinubu ò ní kankan ṣe yín, ara mi. Oníranù, oníranù, oníranù ni bàbá Tinubu. Wọn ò ní kankan ṣe, wọn ò ní nǹkan kan, nǹkan kan wọn ò ní ṣe. Tẹ bá wá tẹríba tẹ́lẹ̀ fẹ́ gbọ́n nǹkan sí bàbá Tinubu sọ, ìyà la fi jẹra wa o, ìyà ni o. Ṣé ń gbọ́ mi, ẹ̀yin ará mi? Distraction ni bàbá Tinubu fẹ́ cause so that ẹ̀ ní ráyè wo bí Fúlàní ṣe ń padán fún yín lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó fẹ́ kẹ́ gbé ta Amẹ́ríkà dání, kẹ́ máa pariwo, "We don't want America." Tá a bá fa Amẹ́ríkà, ṣàtìtúlù wa tó fún ara wa. Aláàfẹ́ lọ, bàbá Tinubu ò dá sí wa. Ó ní Nàìjíríà is indivisible. Ọmọ àlè wọn, níbo lọ́n fi ìyá Fọláṣadé sí? Ṣé wọ́n ti retire ẹ̀? Wọ́n sack ẹ̀ ní? Wọ́n divorce ẹ̀ ní? Wọ́n separate ní? I don't know. Èmi ò mọ verb tán lò, ṣùgbọ́n kò síyà Fọláṣadé Òjò lọ́dọ̀ wọn. Ìyá Ṣèyí ńkọ́? Bàbá Tinubu tó ní Nàìjíríà is indivisible, níbo lẹ fi ìyá Ṣèyí sí? Ṣe divorce ẹ̀ ní? Abẹ́ ti wọ́ sọnù, ó ti kú sọnù, ẹ ti fi ṣe ohun tẹ́ fẹ́ fi ṣe. Ológì ní òru lẹ́yìn náà, ẹ ti tara bọ èṣù. Gbogbo agbára òfò tẹ́ gbà dání, ó máa tó yín tì, ó máa nà yín. Agbára burúkú tẹ́ lọ gbà tẹ́ fi ń jẹ wá ń yà, Èyí wà lẹ́lẹ́ lẹ́lẹ́, ẹni kò sí nǹkan ẹ jẹ bótóbótó. Gbogbo agbára òfò tẹ́ lọ gbà àtàwọn tó wà lẹ́yìn yín, agbára yín ló máa nà yín mọ́lẹ̀. Èmi ò mọ bọ́lọ́run ṣe fẹ́ ṣe o, òun ni à ń pè ní Ọlọ́run tó ń dájọ́ àfẹ́yín pẹ́ran. Gbogbo bí tẹ sọ wá mọ́, bàbá Tinubu, tẹ dè wá mọ́, tẹ fẹ́ máa ṣe mọ́kùmọ̀kùn, rádaràda, rédèrèdè, yánnayànna lórílẹ̀‐èdè tá a pè ní contraption, gbogbo ẹ̀ lọ́lọ́run máa tú. Ó máa jó níná bí gúgúrú fún yín, etí yín á ya. Tẹ bá rò pé bẹ́yà ẹ máa máa fìyà jẹ wá lọ títí àní rí ọ̀nà gbégbá, mo ní kẹ́ tutọ́ ẹ̀ dànù. Ibi tẹ ti ń sá lọ, tẹ gbé plane yín, á jábọ́, á di gúgúrú, wọn ò ní rẹ́yìn gan lára. Ó ti ṣẹlẹ̀, á tún ṣẹlẹ̀. Ọlọ́run kò fọ̀run kẹ́ Abati Wigwe. Á tún ṣẹlẹ̀, bàbá Tinubu, tí ẹ bá ṣọ́ra yín ṣe, á máa pé òdìdí ọ̀run lé yín lórí ni. Tẹ bá lẹ́ẹ̀rí gbẹ́sẹ̀ kó lọ́rùn wa, ẹ̀yin gan ẹ̀ kàn dín nídìí yọ̀, ẹ̀ kàn ìdí nídìí yọ̀, ẹ jẹ́ bàbá ńlá yà gómọ̀ ṣáàdáyàyà ẹ jẹ́. Àyàfi tí ò bá sí Ọlọ́run. Èmi dẹ̀ mọ̀ pé Ọlọ́run wà, mo mọ̀ pé Ọlọ́run wà. Lóru àná sẹ́mi, ó ti já mi sí àwọn nǹkan kan, bí ó ti jẹ́ pé tọ̀rọ̀ Yorùbá Nation, torí ara tèmi gan, ó já mi sí. Ẹ̀yin ní kẹ́ wọlé tọ̀ Ọlọ́run lọ, kẹ́ lọ béèrè lọ́wọ́ Ọlọ́run ibi tó kù díẹ̀ káàtó fún yín. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ má jẹ́ kí bàbá tí pain, bàbá tí trouble, bàbá tí chaos, bàbá tí depression, bàbá tí genocide kan distract wa. Ẹ pariwo síta sí gbogbo àgbáyé, ẹ gbóhùn sókè, kẹ́ má bẹ̀rù ẹnì kankan. Ọlọ́run sọ fún Jeremiah, ó ní kó má wojú wọn jọ, lọ sọ tó ń rán yẹn. Tó o bá dẹ̀ lọ tó ń ṣe sìmẹ̀sìmẹ̀, ìwọ gan máa dójú tì ẹ́. Torí náà, ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ ìyá mi dédé tẹ́ ń gbóta ohùn síta, tẹ́ ń gbójú síta, ẹ má bẹ̀rù. The Lord has not given you the spirit of fear. Ó wà nù Second Timothy chapter 1 verse 7. He has not given you the spirit of fear, but the spirit of power, spirit of love and a disciplined mind. Orí tó pé, orí wa pé, àmọ́ tá à ń ṣe o. Pàálà fẹ́ lọ, kò ń ṣe ti gbéraga, tí ń ṣe ti yá ọ, torí pé ó ti sú wa lórí ilẹ̀ one evil Nigeria, one contraption, one decadent country tí ò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò tó ti polúṣo. Ẹ bá mi sọ fún wọn pé ilé tó lọ, a fẹ́ lọ lé wa. Tí bàbá Tinubu ò bá fẹ́ lọ, tó sì fẹ́ bá wọn máa mú tọ̀, àwọn máa mú jẹ, àwọn máa panimáyọ̀dà, àwọn Fúlàní, àwọn ọmọ cabal abámàlúùsùn, tó bá sì fẹ́ bá wọn ṣe, kó pín orílẹ̀-èdè, kó tẹ̀lé wọn lọ. Ó jọ wọn náà. Ẹ rágàmá lizard, ojú wọn ni ojú Fúlàní lójọ. Wọ́n ti sọ pé ọmọ Ìrágbìjí ni wọ́n, wọ́n fojú jọ Fúlàní, so kan bá Fúlàní lọ. Á dáṣì bàbá Tinubu fáwọn Fúlàní kan jọ lọ ṣe tó bá fẹ́ pẹ̀lú àwọn. But as far as we are concerned, we have no time for their idiosyncratic nonsense. We are sick and tired of the shenanigans of both the Fulanis and the saboteurs among ourselves. Àwọn saboteurs wà láàrin wa o. Àwọn saboteurs wọ́n wà láàrin wa. Tí n bá ní kí n máa dárúkọ wọn fún yín, ó yẹ kẹ́ mọ̀ wọ́n. Àwọn saboteurs tán ti torílẹ̀-èdè bàbá ńlá bàbá wọn, àwọn ọmọ àlè. Ẹ jẹ́ kí n dárúkọ wọn fún yín. Some of them, mo ti dárúkọ wọn rí. Wọ́n tún fẹ́ pàdé àpòpọ̀, wọ́n tún pàdé àpòpọ̀ pẹ̀lú ọmọ Fúlàní. Wọ́n pera wọn ní Socialist Labour Party of Support. Professor Olóròdé, Yẹn pé gbogbo prof tẹ gbà, gbogbo òwe tẹ ka, ẹ̀ ní làákàyè, ẹ̀ lọ́gbọ́n lórí. Wọ́n Nàìjíríà lẹ́lẹ́ dúró sí. Wọ́n ní Drew Povey ló ń sọ̀rọ̀ fún yín, ọmọ Bìrìtìkó, òun lẹ gbé dání, òun làdmí yín tó ń fa èèyàn yọ. Ẹ̀rí pọ́ máa lè ní yín. Àwọn tó kó yín lẹ́rú náà lẹ́tọ́ sì fi ṣọ̀gá lórí yín. Professor Olóròdé, ọmọ àlè ní yín. I don't know you, but ẹ lọ sórí YouTube channel, kẹ lọ wo ohun tí mo ti sọ sí àwọn olórí wa. Tó bá jẹ́ kára yín kọ́ lórí olórí ọmọ Yorùbá, olórí burúkú nìyín, olórí burúkú nìyín. Sanni, Dewey, Povey, ìkankan náà ni wọ́n. Àwọn ọmọ Bìrìtìkó, àwọn ọmọ Fúlàní, àwọn lẹ pàdé àpòpọ̀, lẹ pera yín ní socialist labour support. Ṣe support, ẹ support kí Fúlàní máa pa wá? Ó di support mélòó tẹ fún àwọn tí wọ́n pa? Ẹ̀yin olórí burúkú, professor ẹni àánú, ìwé olórí burúkú tẹ kà tí ò wúlò fẹ́ dà, kò wúlò, ìwé yìí ò wúlò. Ẹ lọ wọ àwọn tó kàwé ní orílẹ̀-èdè ayé, kẹwọn tó fi ìwé wọn ṣe. Olórí burúkú nìyí, Professor Olóròdé. Tọrọ yín bá dé, ẹ̀yin ló máa gbé. Olórí burúkú nìyí, ẹni àná nìyí, ẹni èpè nìyí, ẹni àdánwò nìyí lórílẹ̀ Yorùbá. Mr. Abiodun Odu Ṣọlá Mosu ní àbí Odúmọ̀sù yìí kì í jẹba jẹ́ ń bẹ̀ wọ́n lẹ́yìn náà admin ẹ̀ ń fà wọ́n yọ. Àwọn tó bá ti sọ̀rọ̀ kò bá kùn gbé fún yín, ẹ yọ wọ́n. Olórí burúkú kan náà nìyí. Abíọ́dún lèmi náà jẹ́ bọ̀tì ọdún dáadáa lọ́dún mi, mo fi ń ṣe nǹkan dáadáa ni. Olórí burúkú lẹ́yìn. Mr. Nurudeen Ayinde, wọn ládùmínì náà lẹ́yìn náà. Ẹni tí ò bá ti tẹ́ yín lọ́rùn, tán sọ̀rọ̀ tó tẹ́ yín lọ́rùn, ẹ yọ wọn kò mbẹ̀. Mo tún repeat ẹ, olórí burúkú ni gbogbo yín. Ẹ kàwé, ẹ ka làákàyè, ẹ kàwé, ẹ níbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ẹni lébọ̀, ẹ lébọ̀ kú ni, ẹ lébọ̀ tọmọtọmọ tìyàtìyà tí Fúlàní máa fi gbé orí yín bọ́lẹ̀. Ṣé ẹ̀yin lẹ fẹ́ máa support Fúlàní? Lẹ́ ń support ká dúró sórí wọn Nàìjíríà, wọn Nàìjíríà máa happen sí yín, ọ̀kí Fúlàní happen sáwọn ọmọ yín. Ẹ wá wí tán, ẹ ní chauvinism, chauvinism, ethnic jingoism làwọn ọmọ Yorùbá ń pariwo. Fúlàní tí ò fẹ́ kẹ́nìkan kó wà lórí ilẹ̀ tó ẹ́ pọ̀, òun nìkan ló fẹ́. Òun ò wà chauvinist, ọkọ̀ wà chauvinistic. Nkechi ọmọ yánmẹ́rẹ́, Nkechi ọmọ yánmẹ́rẹ́, ṣó o tí gbọ́ pé wọ́n ń pa wọ́n lórílẹ̀‐èdè ẹ? Àwọn ESN yẹn ń fàyà wọn lọ́tún lọ́sì. Olórí burúkú ẹ, ìwọ náà tún jọyìn wọn. Àṣà akọ́ṣìbérò ní gbogbo yín, akọ́ṣìbérò bíi ọkọ̀ típà, ọkọ̀ móòlù ẹ̀, òun nìwọ náà, ọmọ kobo káyín. Ìwọ náà wá ó pàdé àpòpọ̀ máwọn tán ní wọ́n Nàìjíríà. Ẹ wá máa pàdé àpòpọ̀ náà pẹ̀lú Shehu Sani, ọmọ Fúlàní. Kò sí kú tó àwọn ẹbí ẹ̀ ló máa support. Torí náà lórí burúkú yìí ṣe pọ̀. Ẹ rórí jinlẹ̀, wọn ò fún yín lọ́mọrógún, ẹ lọ́mọrógún lé ẹ ní síbí tán máa là mọ́ yín lórí torí yín máa jí. Ẹ ti ya wèrè. Mr. Kọ́lé Àmọ̀wò, èwo lẹ́yìn ṣe? Ẹ máa mọ́, ẹ máa mọ́ níjọ́ tílẹ̀ bá mọ́ bá yín. Mr. Kọ́lé Àmọ̀wò, níjọ́ tílẹ̀ bá mọ́ bá yín, ẹ rí Ọlọ́run ìtúkọlọ̀, ó máa jáde sí yín bí iná ni, yìí tó máa jó bí gúgúrú, ó pọ̀ nù yín. Mr. Túndé Balógun of Social Labour Support, ẹni òfò ní gbogbo yín o. Òfò lẹ́ ń ṣe, òfò, òṣì, ìyà, mọ̀nàfìkì, làkàṣègbè, òun lẹ́ ń ṣe. Ẹ̀ ń support one Nigeria, ẹ̀ ń defend the indefensible, indefensible contraption tá a pè ní Nàìjíríà tó ti wó, tó ti fẹ́ rì tán. Ẹ ṣe ń pariwo ẹ̀.
Pé ẹ fẹ́ tún ṣe, kí lẹ lè tún ṣe? Olórí burúkú yẹn, tún ayé yín ṣe. Ẹ lọ tún ayé yín tó ti rọ̀, tó ti rotten, ẹ lọ tún ṣe. Àwa mọ̀ bóyá ẹ lè tún Nàìjíríà ṣe. Gbogbo ẹ̀yin mercenaries tẹ́ ń gbé Nàìjíríà nídìí sókè, ìdí tó ti yamayama, tó ti di rátiràtì, tó ti rùn, tó ti ń ṣèdín, ọ̀gẹ̀dẹ̀ yìí ti rùn, ó ti rà, ó ti ṣèdín, ẹ ló ń pọ́n. Orí burúkú ẹ fi ń ṣayọ̀yọ̀. Ẹ̀yin ń kọ́, Mr. Ebenezer Ìṣọ̀lá, ní sọ Ògúntìmẹ́yìn, Fẹ́mi Ògúntìmẹ́yìn, gbogbo yín tẹ lọ́wọ́lọ́wọ́ pé Nàìjíríà máa ta, ẹ fẹ́ tún ṣe foundation tó ti wó. Ọlọ́run kan sọ pé if the foundation is destroyed, what can the righteous do? Wọ́n ní righteous á wó, á wó pátápátá, á wá rebuild. Ẹ̀yin ò fẹ́ wó Nàìjíríà, kóníkàkú lọ lé fádà ẹ̀. Orí Nàìjíríà rẹ̀ máa kú sí. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín? Orí Nàìjíríà lè máa kú sí, torí pé kí ni Nàìjíríà máa happen sí yín? Tí Nàìjíríà ò bá happen sí yín, Fúlàní fòfúdè, Fúlàní á happen sí yín. Tó ò bá gbé yín, wá gbọ́mọ yín, tó ò gbéyàwó yín, wá rape kan nú wọn, wọ́n á wá gbé orí wọn kalẹ̀, wọ́n á sọ body wọn sínú omi, wọ́n á gbé orí lọ, wọ́n á lọ fi ṣètùtù tó máa ń ṣe, ètùtù tó a ti pariwo pariwo fún yín pé kéye jẹ màálù, tẹni màálù yẹn lẹ́nu fẹ́ máa jẹ, ẹ̀yin fẹ́ máa fi ṣòpọ̀ ọmọ olówó ni yín, ọlọ́lá ni yín. Tẹ bá ti wá jẹ màálù, ẹ darìndì kalẹ̀, ẹ di góòn sọ̀hún, ẹ lè sọ̀rọ̀ mọ́. Wọ́n ti gé yín láwọn lọ, wọ́n ti dè yín lóhùn. Bí Fúlàní ṣe ń dè yín ní bàbá Tinubu náà ti dè yín ọmọ Yorùbá. Ó ti dè yín pẹ̀lú kóboro, the reptilian snake. Ó ti fọrùn sí okùn, ó ti fi sí yín lọ́rùn, ó ti fà á lé Fúlàní lọ́wọ́. Tómi bá ta, tó bá kọjá géèjì, bàbá Tinubu pẹ̀lú àwọn ọmọ ẹ̀, wọ́n á lọ síbẹ̀, wọ́n á lọ fún wọn ní 500 million, á lọ kó oúnjẹ lọ. Ebi ń pa wọ́n, ebi ń pa wọ́n lọ́sùn, ń pa wọ́n lé, ń pa wọ́n lẹ́kìtì. Bàbá Tinubu ò lọ. Ṣẹ́rí pé olórí burúkú ọmọ àlè ni? Ṣẹ́rí pé ọmọ àlè ni bàbá Tinubu tó ń fọwọ́ òsì júwe ilé bàbá ńlá bàbá ẹ̀, ọmọ Ọ̀rágbìjì tó fẹ́ ra Èkó? Èkó máa fọ́ ọmọ ẹ lórí ni, á fọ́ ọmọ ẹ lórí tọmọtọmọ. Ó lè wá láti ibì kankan kó wá jogún ibi tí ò ṣe sí. Tó bá gbà, òkúta ló máa dì mọ́ ẹ lọ́wọ́, á jó ẹ lọ́wọ́, wàá sọ́lẹ̀ ní àgbà òṣì. Adéfọlárìn kọ́, Peter Boríṣàdé, Awófọlájù, bàbá tí-pèní, àwọn wèrè tẹ kó sẹ́yìn, àwọn Gbàjàbíàmílà, àwọn Délé Aláké, Báyọ̀ Nánúgà, kẹ máa nánú síta, kẹ máa sọ̀sọ́ kú sọ. Ọmọ kìrìǹkọ, ọmọ kobo káyín, ìwọ ló fẹ́ sọ fún wa ntójú wa ń rí bá wàhálà bá ṣége, wàá padà síbi táwọn ọ̀ràn dìrun ẹ ti wá. Ẹ̀yin ọmọ àlè, ọmọ àlè tẹ́ ń fowó òsì, tẹ́ ń fi ń júwèé lé bàbá ńlá bàbá yín. Bàbá Tinubu, gbogbo àwọn wèrè tẹ́ kó sábẹ́, gbogbo wọn ló máa sunkún lẹ́yìn lórí o, torí ìyá wọn ń bọ̀, wọ́n á sunkún. Yẹmí Kàdóso, ọmọ onínàkúnà, ọmọ onínàkúnà, Oliver Twist, ẹ ṣáà ń tọwọ́ bọ̀ owó ṣá, owó tí bàbá ńlá bàbá ńlá bàbá ńlá yóò ṣe kalẹ̀, ẹ ń tọwọ́ bọ̀, ẹ ń nà nàkúnà. Inú yín ń dùn bí Fúlàní ṣe ń pa ọmọ ojúlówó ọmọ Yorùbá, tó ń fi ìyà jẹ àwọn èèyàn yín. Ẹ̀yin smile to the bank, ẹ máa smile to your grave. Inú yín á dùn tí Ọlọ́run bá tì yín sínú grave yín, untimely grave. Wọ́n á gbé yín lọ sí ibodè. Gbogbo ẹ̀yin tẹ̀ ní wá lára, ẹ máa dé ibodè. Ẹ fẹ́ ẹ kọ̀, Ọlọ́run tí ń pákéjì ọ̀rọ̀ yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Wálé Ẹdùn, ọlọ́lọ́run bẹ̀rù, ò fẹ́ kú. Ìgbà wo ló ní kú? Ìgbà wo ni má pé ò ní kú? Gbogbo wa la jẹ kú ní gbèsè. Àmọ̀gbọ́n tó máa yá ni, tábà ló máa yá gan, ó lè pẹ́.
Tábàdẹ̀ ló máa pẹ́, ó tún lè yá. Kí ló wá ń bẹ lẹ́rù sí? Ó mọ owó kó jẹ, ó mọ ọ̀rọ̀ pa, ẹnu ẹ dùn. Wálé Ẹdùn, mo ti ń gbúrò ẹ, ó ti lé ní 20 years. Ó lè kan náà ní onímọ̀nàfíìkì, ó lè níwọ́ náà. ₦325 billion tán kó fún ẹ tán ní kó máa lọ pín. Wọ́n ṣe ní kí bàbá Ọ̀ṣínbàjò máa pín níjọ́sí. Níbo ló kó sí? Ó dé èèyàn mélòó tó fún ní ₦25,000? Ẹ̀yin bàbá òṣì, ó lè ní ẹ́, Wálé Ẹdùn. Tó bá wálé tán, Ọlọ́run á jẹ́ kó níròrí, kó tó rí ìyà Ọlọ́run, kó tó rí ìyà Ọlọ́run, kó gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu intelligently, kó follow Ọlọ́run, kó obey Ọlọ́run diligently as a good steward, kó dẹ̀ act strategically, ká bá a lè mọ̀ pé lóòótọ́ Ọlọ́run bẹ́ẹ̀ lò. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Wálé Ẹdùn, Wálé ọmọ Ẹdùn, Wálé Yorùbá ọmọ Ẹdùn, èmi ni mò ń bẹ̀ sọ̀rọ̀ o. Ó mọ̀ pé mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ o. First Bank ni mo ti ń ṣiṣẹ́, so wọ́n máa ń sọ̀rọ̀ ẹ dáadáa. Wọ́n ní bọ̀bọ̀ yẹn, ó lè fi tọ́ ẹnu ẹ̀ kó gbogbo owó báǹkì lọ. Ó lè kan náà nìwọ náà. Wọ́n máa ń fi wá àti bàbá, kí lorúkọ ẹ̀, kíní kan, Babalákin, Wálé Babalákin kankan náà ní olè ní gbogbo yín. Ṣùgbọ́n ẹ bọ́ Ọlọ́run lẹ́sẹ̀ ìgbèjì, ẹ bá Ọlọ́run ní ẹsẹ̀ ìgbèjì, ẹ lajú báyìí, ẹ ní ríran. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ la ojú, ẹ ní ríran. Ẹ gbẹ́nu sókè, ohun ò ní jáde nígbà tó Ọlọ́run bá ṣe tán pẹ̀lú yín. Ó ń wà yín dání o. Ṣàrígbó jẹ́ kí Babangida, Ibrahim Babangida, kó dá gbogbo agbára tó ní. Ọlọ́run wa nìyẹn. He gives people a long rope, a very very long rope, pé kó fi súnmọ́ òun ni o. Ṣùgbọ́n máa lé yín, òun lè máa fi hàn gàrà yín. The rope tí Ọlọ́run náà sí yín, rope àánú ni yí pé mo ṣì wà ń bì, ṣùgbọ́n olórí kórìí yín, rope yẹn lè máa fi hang ara yín. You are going to hang yourselves with that long rope. Ẹ̀yin ọmọ ìyá mi, ṣe ń gbọ́? Distraction náà ń play lórí land wa. Wọ́n láwọn àwọn globalist, wọ́n ti bà ginger production wa jẹ́. Ginger, ẹ̀yin ará mi, tí n bá purọ́ kan fún yín, ẹ̀ nígbà. Kò sí ohun tí mo lè sè tí mi ní fi ginger sí. Kò sí ohun tí mo lè sè, màá fi ginger sí, because ó da fún ara. Ṣe rí mi bí mo ṣe pẹlẹbẹ? Tí n bá ṣe tíì, màá fi ginger sí. Ẹ̀yin ará mi, tí n bá ṣe tíì, màá gé ginger sí. Tí n bá fẹ́ lọ ta, màá fi ginger sí. Òun ló ṣe jẹ́ ó wà nù nǹkan tí mò ń jẹ tó mẹ́mìí mi ṣe gidigba pẹ̀lú grace Ọlọ́run. Wọ́n lọ ti bà ginger production Nàìjíríà jẹ́. 74% of the revenue tá a máa make, ó ti lọ. Bàbá Tinubu ò rí sí yẹn. Wọ́n ti gbé GMO wọlé wá bá wa. Olórí burúkú Akínwùmí Adésínà, ikú wọn ẹ o, kì í ṣe Akin o, ó ń ṣọmọ Akin o. Ọmọ olórí burúkú gidi ni ẹ. Akínwùmí Adésínà, ó pàdé àpò pọ̀ pẹ̀lú Bill Gates mọ́ ní Miss Road, Amẹ́ríkà. Even àwọn ará Amẹ́ríkà ní kàn gbé Bill Gates torí mọ̀kùmọ̀kùn rádaràda tó ń ṣe ní Amẹ́ríkà. Wọ́n ti ní kó bá wọn gbé Bill Gates. Ẹ̀yin wá gba Bill Gates tọwọ́ tẹsẹ̀, ẹ̀ ń ṣe executive meeting. Olórí burúkú Bill Gates jókòó síbẹ̀. Ṣẹ́rípọ̀ máa lè ní ní ìjọ́ wo ni Adénúgà wá sí Amẹ́ríkà tán pè sí Senate kó máa bá wọn ṣe meeting? Ẹ̀yin ọmọ àlè, ọmọ ẹrú, ẹ sọ̀rọ̀ yín dẹrú, ẹ sọ yín ẹrú, ẹrú òyìnbó. Wọn kò yín lẹ́rú, wọn làwọn fún yín ní independence, ẹ ṣì gbà kọ́ máa fọwọ́ sí ṣe gbàsípòsì fún yín. Ọmọ àlè ni yín. Èyí tẹ bá lẹ́jọ́ mọ́ gidi Yorùbá tẹ wá ń tà wá, á jẹ́ pé ọmọ àlè ni yín.
Ìlera dáradára lè ti jáde, wọn ò kọ́ yín ní nǹkan tó ń jẹ́ heritage. Ẹ ní nǹkan kan tó fẹ́ kọ́ sílẹ̀ fún posterity yín. Àtúbọ̀tán yín ò lè sún wọn bẹ́ẹ̀ ṣe ń ṣe. Olúwa ó máa pa ìdílé mi rẹ̀ nù yín. Ẹgbọ́n tí mo sọ fún yín, Olúwa máa pa ìdílé mi rẹ̀ nínú yín. Bó ṣe pa ìdílé King Saul rẹ̀, ó parẹ́. Arọ nìkan, arọ ẹyọ kan tó fi sílẹ̀ kò rí nǹkan kan ṣe ní Israẹli. Tí ẹ bá ṣọ́ra ṣe, ẹ máa mẹ́yẹ bọ̀ lápò ni o. Ń tọ́lọ̀ máa ṣe fún yín, ń tọ́lọ̀ máa ṣe fún yín, ó máa kájájẹ apẹ̀rẹ̀. Ẹ jẹ bótobòto bótobòto nùyà. Babangida ti rí ìyá tiẹ̀ rẹ, kò ní dìde. Mo tún tún sọ, pẹ̀lú àṣẹ Olódùmarè, pẹ̀lú agbára ọ̀run, Babangida ò ní dìde lórí chair yẹn tó máa fi jáde láyé. Ìyà iṣẹ́ tiẹ̀ nìyẹn. Ẹ̀yin yòókù sọmọ ìyá tẹ́ fẹ́ jẹ, èmi ò mọ̀, ṣùgbọ́n mo trust bàbá mi. Tó bá gbé kalẹ̀ báyìí, mọ̀nà wo kàyéfì ńlá ni, kàyéfì, big surprise ló máa jẹ́ fẹ́mi pàápàá. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run mi, àwọn ọmọ tiẹ̀ á máa kẹ́ wa, á máa gẹ̀ wá ni, á máa ṣọ́ wa tọ̀sán tòru. Ẹ wojú mi dáadáa, mi ò bẹ̀rù yín o. Mo ti jáwé ọlọ́fẹ́ gbéra, mo ti wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù. Ó ti fi iná yí mi ká bí odi bó ṣe fi yí Jerusalem ká. Tẹ́ ẹ bá súnmọ́ mi, ẹ máa jóná bí gúgúrú ni. Ẹ jóná bẹ́ẹ̀ wà nú plane yẹn, á jóná balẹ̀, kò ní sí nǹkan kan tó máa rí. Wọn ò ní rí nǹkan náà yín bèrè tàṣe tó máa rọ́ọ̀kù yín. Ẹ jẹ́ kí n sọ tẹnu mi o, ẹ jẹ́ kí n sọ tẹnu mi. Bàbá Tinubu o, ọmọ olódò ọdẹ, ọmọ olódò orin, Adékúnlé Bọ́lá Ahmed Tinubu, bàbá oníkòmọkòtọ́, ajẹ lójú onílé, jẹ lójú àlejò. Wàá lọ kiss ass Fúlàní, wàá wá sọ́dọ̀ àwọn ọmọ Yorùbá, wàá fẹ́ máa ṣe bí ẹni pé èèyàn èèyàn ẹ̀yẹ ni ẹ, ẹni yẹ̀yẹ́ ni ẹ. Olúwa dẹ̀ máa tú àṣírí ẹ̀. Afẹ́fẹ́ máa fẹ́, a máa rí fùrọ̀ tiẹ̀ gan, stinking dirty ass, a máa rí. Olúwa máa yànnàná ẹ. Gbogbo agbára tó ní tó ń lò, Ọlọ́run ti jẹ́wọ́ ẹ̀, ó ti jó. A máa sá kàbàkàbà kebekebe ni. Olúwa ti jó. Òun ni mo sọ fún yín yẹn o. Gbogbo ń tẹ́ bá ní kẹ́ lọ ṣe. Bàbá Tinubu, ẹ máa kàn dín nídìí yọ̀nú nǹkan tẹ́ bá sì. Ẹ rí Fúlàní mú dání, ẹ rí ìsìwáàtì mú dání, ẹ rí Boko Haram pè lẹ́jọ́, àwọn làkùráwàsì wọ́n ń fùrù fọnà káàkiri ilẹ̀ wa. Ẹ wá lamẹ́ríkà ló kàn tẹ́fẹ́ bá díje, ṣẹ́ yá wèrè ni? France tẹ́ pé wọlé ńkọ́? Abẹ́yìn kọ́ lẹ pé Macron wà tẹ́ǹtẹ́ lọ́mọ inú yín bí ológbò ìyá àgbà. Ẹ ti jẹ gbogbo ẹran dídín Nàìjíríà tán, ẹ fẹ́ máa lábẹ̀, ó máa sápá yín lórí mi. Bàbá Tinubu, wọ́n ní tọmọdé bá gbọ́ngbọ́n kúkú, ìyá ẹ̀ náà gbọ́ngbọ́n sísìn. Ẹ ti gbọ́gbọ́n bẹ́ẹ̀ ṣe máa jẹ wá lólè, bẹ́ẹ̀ ṣe máa ti gbá àwa gan ti a ti jáwé ọlọ́fẹ́ gbéra, a ti já sí, a ti mọ̀ sí. Gbogbo àṣírí yín lọ́lọ́run ti ń tú one by one. Àtọkùn ni o, àtẹjọ ni o, àtẹjọ ni o, gbogbo ẹ̀ lọ́lọ́run ti yànnàná. Bàbá Tinubu, ẹ jẹ, ẹ jẹ, ẹ tún reserve fáwọn ọmọ yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín o, pẹ̀lú ògo Ọlọ́run ni o, pẹ̀lú ògo Ọlọ́run, àtìlẹ́yìn Jésù, agbára ẹ̀mí mímọ́ ni mo fi ń bá yín sọ̀rọ̀. Ẹ máa jẹ bàbá ńláyà, ìyá yín gan máa worse ju ti Babangida lọ. Abacha yín dà pẹ̀lú gbogbo owó tó launder sí France through àwọn Gilbert àti Ronald Chagoury tẹ́yìn náà lò? Ẹ̀ ń kó owó ìlú fún Gilbert, fún Ronald Chagoury, àwọn ọmọ Lebanon. Bàbá Tinubu, owó àwọn ọmọ ìlú yín Tó máa fi sórí ilé lẹ̀ ń kó fún àwọn ọmọ Lẹ́bàní. Ẹ lè sórí ire sẹ́, ẹ lè ní gbogbo owó, ẹ sórí ire. Gbogbo àgbáyé ló mọ irú èèyàn tẹ́ jẹ́. A disgusting character, a man without integrity, a blatant liar, an incorrigible bastard, unscrupulous element, useless to the core. Njọ́ tá a bá pàdé bàbá Tinubu, ẹ mo mọ̀ pé ẹ fàdà yọ, èmi náà pe iná kalẹ̀ fún yín. Níjọ́ tá a bá fojú kojú, gbogbo ohun tẹ́ bá fi ṣagbára gbẹgbẹ dání, màá pe iná. Mo ti dàbúrò ìlàjà, èmi gan màá pe iná kalẹ̀ fún yín tó máa jó yín bíi gúgúrú lẹ́sẹ̀kẹsẹ̀, torí olórí burúkú èèyàn ni. Tá a bá ní ká máa wò ó bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ, ẹ kọ̀ọ̀ká ìlà máa dọ̀sùn. Wọ́n bá ní kẹ́ mọ́ ọmọ tí yín gan wá torí pé ẹ fẹ́ dúró sórí àpèrè, mo mọ̀ pé ẹ̀ múlẹ̀, torí pé wọ́n ní kẹ́ mú Rẹ̀mí gan wá, ẹ fà á lẹ̀, àbí kì í ṣe pé ẹ fẹ́ fà á lẹ̀? Kì í ṣe pé ẹ fẹ́ fà á lẹ̀. Àwọn tó rí yín rí yín. Ọlọ́run ò gbà fún yín ni ẹ fẹ́ fa Rẹ̀mí yín gan sílẹ̀. Sóòótọ́ máa ní kẹ́ gbé gbogbo wa wá, ẹ̀kọ́ wa wá, ọ̀tọ̀ Ọlọ́run ò ní gbà fún yín, torí ọmọ ológo, ọmọ ẹlẹ́yẹ òun là wà. Ẹgbọ́n tí mo sọ fún yín, ẹ lè ráwà fàálẹ̀ o, ẹ lè ráwà lo, àwọn ò kì í ṣẹran yín o. Ọmọ Jésù a ti ka ara wa bọ inú bú ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí ò lábàwọ́n, the blood of the new covenant, òun ló dì wá mú. Ibẹ̀ la jókòó sí, bẹ́ẹ̀ náà ṣe jókòó sínú ẹ̀jẹ̀ ọ̀dọ̀ ẹ̀jẹ̀ màálù àbẹ́jẹ̀ góòtù, I don't know. Inú ẹ̀jẹ̀ Jésù lèmi wà. Tẹ́ ẹ bá nawọ́ ibi bẹ́ẹ̀ lèmi ṣe sọ fún mi pé no weapon fashioned against me will alight, will be established, will prosper. Tẹ́ ẹ bá pọ̀ gèdè, ẹnu yín máa dé ni, wọ́n á gé yín lóhùn lọ ni, wọ́n á gé yín láwọn lọ. There is no enchantment against me and there is no incantations. Tẹ́ bá sọ àpàdà sórí yín ni àtàwọn ọmọ yín. Yín bàbá rádaràda, rédèrèdè, yànnàyànnà, ìka àgbàlagbà, bàbá àtúlùká. Ẹ ti tú Nàìjíríà, ẹ pín kálukú wa lọ́lé fádà ẹ. Ẹ ti túká, ẹ ti jí, ẹ ti mí kẹtọ́rì wá, ẹ pín. Bàbá Tinubu, ẹ pín. Awágùn tí ẹ fẹ́ bá yín ṣe mọ́. Tẹ́ bá pín wa, a donate yín fún bọ̀nù kán lọ yànnàná yín, bọ́n máa ṣe fẹ́ wọ̀n kan ṣe yín. Yín bàbá ara nù. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọ ògidì, ọmọ Yorùbá, ọmọ Oòduà, ẹ má jẹ́ kí bàbá Tinubu ti fi ti Donald Trump o. Gbogbo wa la mọ̀ pé wọ́n ti gé Donald Trump nírù, ó ń jà wùrùwùrù káàkiri ìlú wọn ni. Ẹ ní kí bàbá Tinubu lọ fèsì Boko Haram, àwọn tó ń dààmú wa nìyẹn. Kó gbé làkàwáràsì làkùráwàsì, kó gbé Gumi the arbitrator, the mover and shaker for the Fulanis, the negotiator, kó gbé Gumi, kó gbọ́ wọn làkùráwàsì, kó gbé Galadima, kó gbé emir o, Emir of Sokoto, Shetani of Sokoto. Ó wà nínú àwọn tí ó kó Boko Haram wọlé because army ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kó gbé wọn yẹn ni mo máa mọ̀ pé bàbá Tinubu ó láyà, ó láyà akẹ́bọ̀jẹ́. Ẹ bá mi sọ fún bàbá Tinubu, tán bá láyà akẹ́bọ̀jẹ́, kán lọ gbé gbogbo àwọn tí mo dárúkọ yẹn. Kó lọ gbé Sheikh Gumi onírùngbọ̀n ewúrẹ́, tó gbé Rufai náà, gbogbo wọn lọ́mọ ń pa ẹ̀. Buhari ti kú, òun ló lórí wọn, patron. Isa Pantami kó gbé, òun ló ń kó wọn wọlé. Galadima ó make sure pé Fúlàní da Ìlọrin rú, torí náà ló ṣe gbé Buhari wá in the first place.
Àtíkù Abubakar ńkọ́? Ọmọ àlè tó jẹ wá láti Cameroon tó wá ládàmá lòun ti wá ṣẹlẹ̀ pọ̀. Ọmọ àlè pọ̀ lórí ilẹ̀ Nàìjíríà. Ọmọ àlè gbogbo wọn ló fẹ́ bá Nàìjíríà tán. Wọ́n ti rí wàásì, wọ́n ti rí wàásì tìǹkó tó máa fi panu. Ẹ dìde o, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ gbóhùn sókè. The Lord has given you authority to step upon serpents and scorpions and all the power of the enemy, and they shall by no means hurt you. Luke chapter 10 verse 19. Ibẹ̀ lọ́lọ́run ti sọ. Ọlọ́run ló máa dáwọ́ jọ ọmọ akọ́rípọ̀. Surely they will gather against us, but it's not by God. God did not instruct them, did not mandate them, did not give them the instruction, did not order them. But when they do, when they gather themselves together against us, guess what? God said, they shall die for our sakes. I didn't say that, oh. God said it in Isaiah 54, verse 15. Isaiah orí 54 ẹsẹ̀ 15. Ọlọ́run ní surely we will gather. Tó ń bá gather nítorí wa, ó nítorí tòun kọ́ o, torí tara wọn ni o. Bọ̀ tán bá láwọn gather lé wa lórí, Olúwa lóun á pa wọ́n nítorí tiwa. Mo dẹ̀ ti sọ fọlọ́run, mo ní kó máa pa wọ́n, kó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, torí ẹni àánú ni wọ́n, ẹni òfò ni wọ́n, ẹni yẹ̀yẹ́ ni wọ́n, ẹni ègbé ni wọ́n, ẹni òṣè ni wọ́n. So kọ́lọ́run bẹ̀rẹ̀ sí ní máa pa wọ́n according to 54, Isaiah 54 verse 15. Kọ́lọ́run bá pa wọ́n mọ́, kó gé wọn lóhùn, kó gé wọn láwọn lọ, kó panu dé mọ́ wọn, kó pelẹ̀, kó lanu, kó gbé wọn mì, kó tún panu dé, kó òun ńlá wọn mẹ́ni tó ńlá òrì. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ kú owó oṣù tuntun. Is a month of double blessing, double speed, double favour, multiple opportunities, good appointment, favour left, right and center, and the blessings of God with his grace. A máa ní peace o. Àwọn tó láàánú ní peace, ojú ewé omi kò kí nísinmi, wọn ní nísinmi, àwọn náà ní nísinmi. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bá mi pín, ẹ pín kó dọ́dọ̀ bàbá Tinubu àtàwọn ọmọ ẹ̀ àtàwọn sọ̀ǹgbẹ́tọ́ tí mo ti pariwo fún yín, àwọn Adéfọlárìn, àwọn Aboríṣàdé, àwọn Ògúntìmẹ́yìn, àwọn Ebenezer Ìṣọ̀lá, àwọn Professor Olóròdé oníranù tó ń prove nonsensical ideology, àwọn Abíọ́dún Òdùmọ̀ṣù, Nurudeen Àyìndé tán láwọn wà ní àwọn wà ní socialist. Ṣé bí socialist ṣe ń ṣe nìyẹn? Wọ́n ń tẹrí tẹrí àwọn ọmọ ìlú ba, àwọn socialist labour, àwọn olóbùsán àtọmọ àwọn ọmọ yánmọ́rin, ẹtún gbọmọ yánrin síbẹ̀, àwọn kọ́lé kọ́lé àmọ́ ó Túndé Balógun. Ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ lórí Nàìjíríà lè fẹ́ kú sí. Nàìjíríà will happen to you. Tí Nàìjíríà ò bá happen, Fúlàní happen sí yín. Bákan méjì ni ẹ̀ mú kan náà ẹ̀ kò dẹ̀ sí ìtẹ̀múnú ẹ̀ tí ò tẹ́ wa lọ́rùn. Tẹ́ bá fẹ́ kí Nàìjíríà happen sí, it will happen. Mo bá yín gbà ládùúà, mo ṣàmì sí ẹ̀yin náà, gbà mí ẹ̀mí. Tẹ́ bá fẹ́ Fúlàní ní kó happen sí yín, mo tún bá yín ṣàmì sí ẹgbẹ́ mi. Ẹ̀yin ló bú sán, ẹ̀yin ọmọ àlè Yorùbá tẹ̀ ń fowó sí júwe lé baba ńlá yín. Ẹ̀ tẹ̀lé rí nǹkan kan gbà ń jẹ o, ẹ̀tẹ́lẹ̀ máa rí ń jẹ ìmí máa kú tú ẹ bí adìẹ. Ìyí tó máa gbé lẹ́sọ̀dé wà nù yín tó máa fi teaspoon máa fi gbé ice water sí yín lẹ́nu, ó wà nù yín. Èyí tọ́lọ́run ló máa já, ó máa já sí títì yábàá póòsì ò ní gbà yín, ó wà nù yín. Èmi ò mọ̀ o, mo tó máa rí bẹ́ẹ̀. Tó mo tẹ bá fẹ́ òun ni kẹ́ ṣe, ẹ bá Ọlọ́run mi lẹ́sẹ̀ gbèsè èyí tó máa jóná.